Jesus, thank you, Jesus. London la wà, London la wà. Àwa táwa lájò a máa kórè oko délé. Tá a bá ṣe ń lù lọ́lá Olúwa àmì àdùn. Àníkún owó, àníkún ọmọ nílé wa. A ò ní rògùn ìjọ̀gbọ̀n, wọn ò ní sọ wá padà sílé. Ìdààmú ayé kéré ó pọ̀ kó máa níyà lọ́dọ̀ wa. Tábàárẹ̀ ni tó fẹ́ ṣe wà ó wá fúnra rẹ̀ lóògùn jẹ́. Ẹbẹ̀lẹ̀ sòfẹ́ là wá. Ẹbẹ̀lẹ̀ sòfẹ́, ẹbẹ̀lẹ̀ sòfẹ́, ẹbẹ̀lẹ̀ sòfẹ́ mà ní wá. Ẹbẹ̀lẹ̀ sòfẹ́ là wá o. Ẹbẹ̀lẹ̀ sòfẹ́, ẹbẹ̀lẹ̀ sòfẹ́ ọ̀bọ. Ẹbẹ̀lẹ̀ sòfẹ́ mà ní wá. Èyí kílẹ̀ ẹbẹ̀lẹ̀ sòfẹ́ gan. Ọmọ tó soft, ọmọ tó dùn, ọmọ tó mọ̀wé, ọmọ tó nà tó ga ní ọpọlọ rẹ̀ jí pépé, kì í bá wọn hùwà ìbàjẹ́, fi ìgbà kan pọ̀kan nínú, kì í bá wọn nìtẹ̀, kò dẹ̀ ní bá wọn ṣèké. Ọmọ tí ó wẹ̀ tó ń dán ẹ láwọn aṣàpọ̀ lọ́mọ, kì í bínú, kì í fọhùn, kò dẹ̀ ń dá nǹkan rú, kì í jẹ́ gbàgọ̀jẹ̀, kò dẹ̀ ní jẹ́ gbàdọ̀tí. Ojú rẹ̀ dùn ún sọ̀rọ̀, ẹ̀rín lẹ́nu rẹ̀ músẹ́, ó máa kí ẹ pẹ̀lọ́ yáyà kí fojú pẹ́ nìkan rẹ̀. Bọ́ọ̀bọ́ níjọ túnṣe tí ẹ tún yàtọ̀. Ọmọ tó dàpọ̀ mọ́ sọ́kù, ọkọ̀ tó lè tún gbàdàkù, tó bá tún wáyọ̀ lókèrè, gbogbo ayé àmọ́ kò dé. Ẹ̀ẹ́dẹ́lẹ́ sọ̀fẹ́, ẹ̀ẹ́dẹ́lẹ́ sọ̀fẹ́, ẹ̀ẹ́dẹ́lẹ́ sọ̀fẹ́ mà ní wá. Ó yá, ẹ bá wọn sẹ̀rẹ̀ rẹ̀, ẹ bá wọn sẹ̀rẹ̀, ẹ bá wọn sẹ̀rẹ̀, ẹ bá wọn sẹ̀rẹ̀ rẹ̀ sígbó. Àní ẹ bá wọn sùkọ́ sùkọ́, ẹ bá wọn sùkọ́, ẹ bá wọn sùkọ́ mù, ẹ bá wọn sùkọ́ mù sígbó. A máa ṣe fàájì ni, a máa ṣe fàájì mọ́jú. Ẹ sọ fún wọn pé a máa ṣe fàájì mọ́jú. A máa ṣe síyá dọ̀la ni. A máa ṣe síyá dọ̀la ni. Gbogbo olólùfẹ́ mi. A máa ṣe síyá dọ̀la ni. Àní àjọ máa tún gbàdọ́bà. Àjọ máa tún gbàdọ̀la ni. Àjọ máa sọ̀kọ̀sọ̀kọ̀. Àjọ máa tún gbàdọ̀la ni. Àjọ máa ló gbà yí pẹ́ o. Àjọ máa ló gbà yí pẹ́. Gbogbo àwọn tó ń fẹ́rẹ̀ fún mi. Àjọ máa ló gbà yí pẹ́. Tí wọ́n súre fún mi kì í má ṣubú. Àjọ máa ló gbà yí pẹ́. Gbogbo èyí tó ná mi lówó. Àjọ máa ló gbà yí pẹ́. Tó náwó fún mi pẹ̀lú yàyà. Àjọ máa ló gbà yí pẹ́. Bóyá ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo wa dájọ́ ṣàmì. Gbogbo wa la máa ṣòní. Gbogbo wa la máa fi gbádùn délé.
For your parties and church programs, please contact Abike Ade Promotions on 07904 172239, Eco Promotions on 07521 249452, AJ Ogidiolu Productions on 07506 708831, or Adamo Global Security on 07950 106849. Come, let's support together.